Bembeyeke TV, ojúlówó ìsọfúnni. Ẹ máa subscribe, comment, share, like. Ẹ máa wò ó lóní Bembeyeke.
Kí ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá láyé ó máa láṣeyọrí táwọn kan sì rèé wọn ò láṣeyọrí? Gbọ́ mi dáadáa, àwọn nǹkan kan wà tó yẹ kéèyàn ó decide lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ máa ń decide ọjọ́ iwájú ẹ̀, ṣùgbọ́n tèmi tí ń tòótọ́, habit oníkálukú ló yẹ kóníkálukú kó decide lé lórí. Ìyẹn àwọn ìgbésẹ̀ kan, àwọn ìhùwàsí kan, àwọn ìṣesí kan ló máa wá sọ bọ́jọ́ iwájú yẹn gan ṣe fẹ́ rí. Lónìí, màá fi àǹfààní kan sílẹ̀ eléyìí tí á mú ìyànnàná lórí àwọn nǹkan 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ pé a máa ń rí nínú àwọn aláṣeyọrí. Kí ni nǹkan 10 náà tó o gbọ́dọ̀ mọ̀? Bó o bá sì fẹ́ láṣeyọrí, o gbọ́dọ̀ mọ àwọn nǹkan wọ̀nyẹn. Wò ó lónìí, wàá gbọ́ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì làwọn kan ń pè mí lónìí lónìí. Ó gbádùn ẹ̀ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Má bá mi nìṣó ńlẹ̀, nǹkan 10 kan wà tó o gbọ́dọ̀ mọ̀. Nǹkan àkọ́kọ́, take 100% responsibility. Gbogbo àwọn tó ṣàṣeyọrí láyé ló jẹ́ pé wọ́n máa ń gba ọ̀pọ̀ kan pé àwọn gangan làwọn lẹ̀bi lórí ohunkóhun. Tí wọ́n bá ṣe ní lọ́kàn pé ẹ̀gbọ́n rẹ kan, òbí rẹ kan, ìjọba orílẹ̀-èdè ni ò pèsè iṣẹ́ jáde, tàbí ẹnìkan ni ò ràn ẹ́ lọ́wọ́, sọ fún mi, o ò tí ì ní ara àwọn nǹkan tó yẹ kó o ní eléyìí tá a ṣàfihàn gẹ́gẹ́ bí aláṣeyọrí ẹ̀dá. Nítorí tó o bá ti lè ní, o ò lè ṣàṣeyọrí o, kò sọ́gbọ́n tó rí ta sí i. Àwọn tó ṣàṣeyọrí, àwọn nǹkan tó ń ṣàmúlò nìyẹn. Ọ̀kan nínú rẹ̀ ni pé wọ́n ń gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan pé àwọn gangan làwọn lẹ́rù àwọn láti rù, àwọn sì làwọn ò rù níbi tó ti wúwo jù, àwọn làwọn ò gbé níbi tó ti wúwo jù. That is to say, take 100% responsibility. Ohun táwọn aláṣeyọrí ń ṣe nìyẹn tá a fi rí wọn tó fi padà ńláṣeyọrí. Ìyẹn ọ̀kan. Ìkejì bí rẹ̀ lélẹ́yìí. Ǹjẹ́ ló mọ̀ pé bẹ́ẹ̀dá kan bá fẹ́ kọ́ ilé, ó ti máa nírú ilé tó fẹ́ kọ́ lọ́kàn, ó ti máa ní irú foundation tó fẹ́ ṣe fún ilé náà. Tó o bá mọ ibi tó ń lọ, kò ṣeé ṣe fún ọ láti mọ ibi tó o ti fẹ́ bẹ̀rẹ̀. Ìyẹn túmọ̀ sí pé o gbọ́dọ̀ mọ kí lohun tó o fẹ́. Fojú inú wò pé ìpele wo gan-an ni mo fẹ́ tó, ìpele wo gan-an ni mò ń lé láyé. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Tó o bá ti lè ṣe yẹn, tèmi ń tiẹ̀ ń tòótọ́, wàá lè mọ ibi tó o ti fẹ́ bẹ̀rẹ̀ sí múṣẹ́ rẹ ṣe. Fún àpẹẹrẹ, ẹnìkan ni ó wò pé òun nífẹ̀ẹ́ ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ́ tó jẹ́ pé ó dúró rèǹtèrèǹtè, ó dúró dáadáa. Fún àpẹẹrẹ, bóyá irú ẹni yẹn ń fẹ́ àwọn Lexus ìgbàlódé, mo kàn fi yẹn ṣàpẹẹrẹ. Ó gbọ́dọ̀ kọ́ wò pé ẹni tó ní irú ẹ̀ báwo ló ṣe ṣe, àwọn èlò gan ni, kí ló máa gbà mí kó tó lè tẹ̀ mí lọ́wọ́. Wàá lè mọ kí ni àwọn ìgbésẹ̀ tó máa wá gbé lórí ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀, ó di kejì nínú nǹkan 10 tí mo mú wá fún ẹ lónìí. Ẹ̀kẹta bí rẹ̀ ni pé máa nígbàgbọ́ pé kò sí nǹkan náà tí kò ṣeé ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n máa ń sọ ìrètí nù nípa ayé ara wọn fúnra wọn àti nípa ara àwọn gan fúnra lára wọn. O gbọ́dọ̀ mọ̀ wípé ohunkóhun tó bá fẹ́ ṣe tó o ti ní lọ́kàn tó o sì ti mọ̀, ó yẹ kó o mọ̀ wípé ó lè tẹ̀ ọ́ lọ́wọ́. Ìyẹn bó o bá sì nígbàgbọ́ pé kò sí ohun tí kò ṣeé ṣe. Tó o bá ti ń rò wípé kò sí ohun tí kò ṣeé ṣe, gbọ́ mi dáadáa, ó ti ń lọ nìyẹn nípa ọ̀nà tó ń ṣàfihàn pé ẹnìyẹn ò lọ síbi ìṣe rere. That is to say, àwọn tó ń láṣeyọrí, ara àwọn nǹkan tí wọ́n ń ṣàmúlò léléyìí. Ẹlẹ́ẹ̀kẹrin, máa fojú inú yàwòrán lórí nǹkan tí jẹ́ pé òun lépa ẹ̀ yẹn. Kí làwọn nǹkan tó yẹ kó fojú inú yàwòrán lórí? Fún àpẹẹrẹ, kó fojú inú yàwòrán pé ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan, bóyá o wo àwọn iléeṣẹ́ kan tó wò pé, "Ah, mo fẹ́, èmi náà fẹ́ ní iléeṣẹ́ báyìí." Fojú inú wò ó, báwo ni mo ṣe máa ṣe? Ah, máa wò ó níwò pé ó ti tẹ̀ mí lọ́wọ́. Visualize ẹ̀.
Irú ọkọ̀ kan báyìí ló wù mí. Máa fojú inú wò pé ọkọ̀ yẹn ó ti tẹ̀ mí lọ́wọ́. Àwọn ọ̀nà báyìí mo fẹ́ gbé gbà. Tèmi ní tiẹ̀ ní tòótọ́. Ìyẹn túmọ̀ sí wípé o ti ń ṣe àwọn ọ̀nà àwòkọ́ṣe àwọn tó jẹ́ pé wọ́n ń láṣeyọrí láyé. Ìyẹn ẹlẹ́ẹ̀kẹrin. Ẹlẹ́ẹ̀karùn-ún ẹ̀, ó ní wípé máa ṣe ìṣe wípé ó ti tẹ̀ ọ́ lọ́wọ́. Àwọn tó jẹ́ aláṣeyọrí, ara àwọn nǹkan tí wọ́n máa ń wò nìyẹn. Wọ́n máa ń wo nǹkan níwò pé ó ti tẹ̀ mí lọ́wọ́. Ọwọ́ mi ti padà bá. Nínú ìṣesí wọn, nínú àwọn ìṣe wọn, ó máa ń ṣàfihàn wọn bẹ́ẹ̀. Bí ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan, bí ò bá tí máa ṣe yìí nínú àwọn nǹkan mẹ́rin àkọ́kọ́ tí mo ti kọ́kọ́ sọ, tó wàá máa fojú inú wò pé àwọn nǹkan yìí, ó yá, ó ti tẹ̀ mí lọ́wọ́ tán. Jẹ́ kí n sọ fún ẹ, o ò tí ì gbé ẹsẹ̀ lé ìlànà ọ̀nà tí àwọn tó ṣàṣeyọrí tí wọ́n máa ń rìn. Ìyẹn bẹ́ẹ̀. Kíní kan wá wà tó jẹ́ pé ó lágbára díẹ̀ níbi tí a dé dúró yìí, ìyẹn ẹlẹ́ẹ̀kẹfà. Ó ní wípé ṣé wọ́n lè san àwọn owó ẹ̀, ìyẹn owó àṣeyọrí ibi tó ń lọ yẹn? Ṣé o lè san àwọn nǹkan tó yẹ kó o san kó o lè débẹ̀? You have to pay for it. Pay for the price. Àwọn nǹkan yẹn ó ṣe pàtàkì kó o san nǹkan tó máa gbà ẹ́ kó o tó lè débẹ̀. Kí wá làwọn nǹkan náà? Fún àpẹẹrẹ, kò sẹ́dá kan láyé tó fẹ́ débi ọlà tàbí débi ìgbéga tàbí débi àwọn àṣeyọrí tàbí àwọn àfojúsùn kan tó ní lọ́kàn. Ó ní láti san àwọn ẹ̀jẹ́ kan. Kí làwọn ẹ̀jẹ́ náà? Fún àpẹẹrẹ, tún wò báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á ní, aláàánú máa tó dé, àṣeyọrí yẹn máa dé, Ọlọ́run tí mo bó ṣe ń pín, yóò máa fẹnu sọ. Ṣùgbọ́n kò mọ̀ wípé bí èèyàn bá ń fẹnu sọ, fún àpẹẹrẹ, wọ́n sọ pé oúnjẹ máa tó dé, o ò ṣiṣẹ́, kò sówó lọ́wọ́ ẹ, kò sẹ́ni tó fẹ́ gbóúnjẹ yẹn wá, ò ní gbẹ́kẹ̀lé lé lórí, ó sì wá ní lọ́kàn pé ṣé ti ebi yẹn máa lọ wàá tó jẹun. Jẹ́ kí n sọ fún ẹ, ibi tó o máa gbẹ sí ló wà yẹn. O gbọ́dọ̀ sapá akitiyan, ṣiṣẹ́ lé lórí. Kí làwọn nǹkan tí wàá dẹ̀ ṣe lórí bó ṣe ń sapá akitiyan? Àwọn ìwọ̀sí kan máa wà tó máa kọlù ẹ́, àwọn ìnira kan máa débẹ̀, àwọn ìrora gógó kan máa débẹ̀. Fún àpẹẹrẹ, ẹni tí ò lówó lọ́wọ́ láti jẹun, kò mọ bó ṣe fẹ́ ṣe, kò sẹ́ni tó lè fún lówó, kò sẹ́ni tó lè fún lóúnjẹ, ṣùgbọ́n ó wá dúró títí wípé ó ṣe pàtàkì kó òun jẹun. Nǹkan tí irú ẹni bẹ́ẹ̀ máa ṣe ni wípé irú ẹni bẹ́ẹ̀ ó máa bọ́ síta, bóyá yóò gbàrú ni o, bóyá yóò wáṣẹ́ kan ṣe ni o, á ṣàgbìyànjú láti wá nǹkan kankan ṣe. Nípa ṣíṣe, wọ́n á fún lówó ọ̀yà iṣẹ́ tó ṣe yẹn, òun ni ó fi lè rí owó ra nǹkan tó fẹ́ jẹ. Ìyẹn túmọ̀ sí pé o gbọ́dọ̀ san ẹ̀jẹ́ tó gbà. Wàá máa wò pé ọ̀pọ̀lọpọ̀ ń láṣeyọrí jura wọn lọ láyé yìí. Àwọn míì aláṣeyọrí gan-an, àwọn míì aláṣeyọrí díẹ̀. Kí ló jẹ́ kí àṣeyọrí àwọn kan pọ̀ gan-an? Kí ló ń jẹ́ káwọn kan kó jẹ́ kó níwọ̀n? Ìdí ni pé ǹjẹ́ wọ́n sanrú ẹ̀jẹ́ tẹ́ni tó ní àṣeyọrí ńlá bàǹtàbàǹtà tó ní? Béèyàn bá sì ṣe ṣe sí ọ̀rọ̀ ilé ayé yìí, ó dàbí calculation tàbí ká sọ pé mathematics ni. Nínú ìṣirò nígbà tá a wà nílé ìwé, tá a bá ṣe ìṣirò, ẹlòmíì á wọ̀ kí iṣẹ́ yẹn débì kan, ó lè dàrú mọ́ lójú tàbí kó sinmi síbẹ̀ tàbí kó jẹ́ pé wọ́n gba pépà lọ́wọ́ ẹ̀ lásìkò gbà yẹn. Ṣùgbọ́n èmi ṣe tiẹ̀, ó tún ṣe kọjá ìpele ibi tó ń ṣe tó work mathematics yẹn dé. Ẹlòmíì tún wá ṣe tiẹ̀ parí dópin. Gbogbo wọn mọ̀ nígbà máàkì kan náà nínú mathematics. Àwọn tó bá mọ̀ nípa ẹ̀ á mọ̀ tá à ń sọ. Ìyẹn túmọ̀ sí pé kó wá tó lè ṣe àṣeparí ẹ̀, o ti gbọ́dọ̀ jẹ́ ẹni tẹ́kù ti múra girigiri sí ẹ̀jẹ́ tó yẹ kó o ṣe kó o san. Ìyẹn ló máa jẹ́ kó o lè débi àṣeyọrí tó o fẹ́ dé. Ìyẹn òun ni ẹlẹ́ẹ̀kẹfà tí mo mú wá. Hey, ẹlẹ́ẹ̀keje, nǹkan tó kó bọ́pọ̀lọpọ̀ lónìí ó ní pé àwọn ìbẹ̀rù kí.
Kí ni yóò ṣẹlẹ̀ tí mo bá gbé ìgbésẹ̀ yẹn? Àwọn ìpayà pé, ah, jẹ́ ń sọ fún ẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tó lówó tó lọ́rọ̀ tẹ́ ń wò yẹn ló la àwọn nǹkan kankan kọjá tó lágbára, tó jẹ́ pé tó o bá gbọ́, ìwọ tó o tí tó wọn wá sọ pé, "Ẹ́, mi ò lè ṣe é." Kí ló fà á tó o fi lè ṣe é? O wò pé wọ́n take àwọn risk kan nítorí kí ni? Àwọn ìbẹ̀rù, àwọn fear. Jẹ́ ń sọ fún ẹ, o nílò láti farabalẹ̀ kó o sì wò ó sòsò pé wàá kojú àwọn ìpèníjà tó o bá rí, wàá kojú ohunkóhun. Ọ̀pọ̀lọpọ̀ olówó lọ yá àwọn owó ẹgbẹ̀lẹ́mùkún owó. Kódà olówó mi fi gbogbo ìwọ̀nba nǹkan tó sì ti ní, ó fi dúró láti lè fi gba àwọn owó kan jáde, láti lè fi tó ṣe àwọn ìgbésẹ̀ àṣeyọrí míì tó ní lọ́kàn. Ṣé o mọ̀ pé ó ti wà nínú ẹsẹ̀ kan ṣíṣubú, ẹsẹ̀ kan àṣeyọrí? Tó bá ṣe é láṣeyọrí, àwọn ayé á máa kí kú oríire, wọ́n á sọ pé olówó ni, ọlọ́rọ̀ ni, kì í ṣèyàn kékeré, ó láàmìlaka. Ṣùgbọ́n fear yẹn ńkọ́ tó borí ẹ̀? Òun fúnra ẹ̀ ló borí fear yẹn. Tí fear bá ti borí ẹ̀, gbàgbé ẹ̀. Ṣé o mọ̀ pé kinní kan wà? Tó bá rí ajá, àwọn ajá yẹn ó máa ń bà wá lẹ́rù, àbí? Tẹ́lómi bá rájá, tó tọ́jú bá kàn rájá lọ́ọ̀kan báyìí, ó ti bẹ̀rẹ̀ sí sá lọ. Ajá wa bẹ̀rẹ̀ sí máa le tàbí kó bẹ̀rẹ̀ sí máa gbó. Kí ló fà á? Ìbẹ̀rù ni. Òun ló ṣe jẹ́ pé àwọn ìgbà tí èmi wà kékeré, àwọn bàbá wa máa ń sọ fún wa pé, bóyá mo rántí ijọ́ kan, mo fẹ́ lọ kí bàbá kan. Mo ṣe ń súnmọ́ bí ilé wọn, mo fẹ́ wọnú géètì báyìí, bàbá wà lórí òkè. Ó rí mi mo ṣe fẹ́ wọlé. Mo ṣe rájá, mo fẹ́ sá. Ó ní, "Má bẹ̀rù, máa bọ̀ bẹ́yẹn. Má bẹ̀rù, máa bọ̀ bẹ́yẹn." Àìbẹ̀rù mi, ajá yẹn ò lè ṣe nǹkan kan. Lóòótọ́ fẹ́ ṣe bí ẹni fẹ́, ó fẹ́ ṣe bí ẹni fẹ́ halẹ̀ mọ́ mi. Ṣùgbọ́n mo borí ìbẹ̀rù. Mo borí ìbẹ̀rù. Mo máa padà gòkè yẹn, mo gòkè lọ padà bá bàbá. Jẹ́ n sọ fún ẹ, tó o bá ti bẹ̀rù ni, ká sọ pé mo ti bẹ̀rù, ó ṣe kájá yẹn ti lé mi sá tàbí kó ti hàn mí ní jàǹbá. Lára àpẹẹlẹ ìgbésí ayé, àwọn tó yẹ ká mọ̀ nìyẹn. Má dé bí mo ṣe mú jáde. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan ń pè mí. Subscribe sórí YouTube channel yẹn bó ṣe ń wò ó. Àwọn ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ tún ṣì wà tí wà láǹfààní àti jẹ àǹfààní ẹ̀ lórí ìkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Subscribe sí. Àwọn míì ò mọ̀. Lọ sí YouTube ẹ, lọ tẹ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tó bá ti tẹ̀ sí lọ́wọ́ kan náà, wàá rí subscribe tẹ́. Aago kan máa wà lẹ́gbẹ̀ẹ́ subscribe yẹn. Tẹ aago yẹn, ó máa gbé notification jáde, that is all, all. Tẹ́. Tó bá ti tẹ̀, gbogbo ètò wa tá à ń gbé jáde níkànnì yìí lóòrèkóòrè, wàá bẹ̀rẹ̀ sí láǹfààní àti máa jẹ̀gbádùn ẹ̀. Wàá máa rí, wàá sì lè máa tún fi ṣàmúlò. Tọ̀, ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Ẹ pín fáwọn ẹlòmíì náà, ẹ dẹ̀ comment, ẹ comment sí. Ẹ jẹ́ kí n mọ bó ṣe rí lára yín. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹjọ, wò ó, mo rántí ìgbà kan, agbábọ́ọ̀lù kan ni ó sọ̀rọ̀ kan, Ronaldinho, tí mi bá ṣí, Ronaldinho ló kọ ẹ̀. Ó wí pé, "Na Okocha made me." Ó sọ òyìnbó yẹn nígbà yẹn. Ìyẹn ni pé ó lẹ́nìkan náà tó náà ń wò gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe. Mentor ló ń jẹ́ bẹ́ẹ̀. O gbọ́dọ̀ ní mentor. Kò sí bó ṣe fẹ́ ṣàṣeyọrí láyé tó o bá ti ní. Gbàgbé, gbàgbé, ó máa lé nìkan tí wàá máa wò pé mo fẹ́ dàbí lágbájá. Ìyẹn ni ó lè máa mú kó máa sáré láti dàbí lágbájá. Bó o bá ti ṣe yìí, gbàgbé ẹ̀. Nítorí ó ṣe pàtàkì kó o ní ẹni tó ń wò gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe, mentor. Field yòówù kó ti fẹ́ dúró, o fẹ́ jẹ́ dókítà ni, o fẹ́ jẹ́ agbẹjọ́rò ni, o fẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni, o fẹ́ nǹkan yòówù kó fẹ́ ṣe, wàá o gbọ́dọ̀ lẹ́nìkan tí wàá máa wò bí aṣáájú, tí wàá máa wò pé, "Ah, mo dẹ̀ fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí tàmẹ̀dò." Wàá máa wo ara àwọn ìgbésẹ̀ ìpele tó ń ṣe lọ́wọ́ àwọn tó fẹ́ràn láti máa gbá bọ́ọ̀lù dáadáa. Wọ́n máa ń wo àwọn agbábọ́ọ̀lù bí ẹgbẹ́ wọn, wọ́n á sì máa láwọn kan tí wọ́n wò bíi pé Àwọn fẹ́ tẹ̀lé àwòkọ́ṣe ẹ̀. Ẹ rí ẹlòmíì, wọ́n á ní, "Ah, ṣe ni lágbájá dàbí Gbẹ́ngà Adébóyè àsìkò wa." Ẹ̀yin tí ẹ bá wo irú ẹni bẹ́ẹ̀, òun náà ti tẹ̀lé irú àwọn àpẹẹrẹ, ó ti wo ẹnìkan gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe ni. Ó rí ẹnìkan gẹ́gẹ́ bí àríwòṣe ẹ̀ nílànà ohun tó ń lé yẹn, nípele ohun tó ń lé yẹn, nínú àwọn nǹkan tó nípinnu ẹ̀ lọ́kàn yẹn, o gbọ́dọ̀ máa sáré tètè wo ẹnìkan tó náà ti arrive sírú àwọn ìpele yẹn láti sọ pé, yá, jẹ́ kí èmi náà kí n sáré, jẹ́ gbégbèsè lọ́nà tó ń gbà gbégbèsè, kémi náà kí n lè dàbí ẹ̀ bíi tiẹ̀ tàbí tó jù lọ, kó o lè dàbí tiẹ̀ tàbí tó jù lọ. Ìyẹn túmọ̀ sí pé seek mentorship. O nílò ẹni tí wàá máa wo àwòkọ́ṣe ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹjọ. Ẹlẹ́ẹ̀kẹsàn-án, gbogbo wa la ti mọ̀ gẹ́gẹ́ bí mo ṣe mú wálé ọkọ̀ọ̀kan. Nǹkan àkọ́kọ́, o gbọ́dọ̀ gbà pé ìwọ ló ní ẹ̀bi ara ẹ̀. Take 100% responsibility. Báwọn tó láàmìlaka tó ṣàṣeyọrí ṣe ṣe nìyẹn. Èkejì, decide exactly what you want. Mọ̀ n tó fẹ́, mọ̀ n tó yàn tó fẹ́ yàn yẹn, mọ̀ dáadáa. Nígbàgbọ́ pé ó ṣeé ṣe. Ẹlẹ́kẹta, believe it's possible. Ẹlẹ́kẹrin, visualize success. Fojú wò pé ok, àṣeyọrí yìí, báyìí ló ṣe máa rí tí n bá débẹ̀, báyìí ni màá ṣe. Act as if they are already successful. Máa wò ó pé ó ti dọ́wọ́ ẹ̀ náà, ó tiẹ̀ ti ṣàṣeyọrí lórí ẹ̀ náà. Báwọn tó ṣàṣeyọrí ṣe ń ṣe nìyẹn. Ẹ̀kẹfà, willing to pay the price. Ó nílò láti san ẹ̀jẹ̀ yẹn o. Bó o bá ń ṣiṣẹ́ níbì kan tó jẹ́ pé o fẹ́ gba owó ọ̀yà lé lórí, iṣẹ́ tó ń ṣe yẹn náà ń sanwó ẹ̀ padà fún ẹ, yẹn ni pé o ti ṣe é sílẹ̀. So o ní láti pay full price yẹn. Feel the fear and do it anyway. O ní láti kọjú mọ́ nǹkan tó fẹ́ yẹn. Má wàá jẹ́ kí àwọn ìbẹ̀rù kankan kó bẹ́ ẹ. Múra sí i, nígboyà yẹn, ẹ̀hẹ́n, oníwàá fi lè débi tó ń lọ. Ẹlẹ́kẹjọ, number 8, seek mentorship. Ní lọ́kàn pé o gbọ́dọ̀ ní ẹnìkan tí wọ́n náà wò gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe. O ló máa jẹ́ kó ràn ẹ́ lọ́wọ́. O ló máa jẹ́ kó ràn ẹ́ lọ́wọ́. O ló máa jẹ́ kó ràn ẹ́ lọ́wọ́ láti lè fi débi tó ń lọ. Ìkẹta, ìkẹsàn-án, jẹ́ kí inú ẹ máa dùn. Have enthusiasm. Ṣó yẹ ní lọ́kàn pé jẹ́ kí inú ẹ máa dùn ní àwọn ọ̀nà ibi tó ń ti ń sapá akitiyan pẹ̀lú àwọn ìpèníjà tó bá rí. Jẹ́ kí inú rẹ kó máa dùn. Jẹ́ kí inú rẹ kó máa dùn dé dáadáa. Tó bá ti ń jẹ́ kí inú ẹ máa dùn pẹ̀lú nǹkan tó ń ṣe, yálà lẹ́nu iṣẹ́ kan ló wà ní. Ẹnìkan fún àpẹẹrẹ, ó ń fẹ́ láti di agbẹjọ́rò tó dáńtọ́. Bó ṣe wà lójú ọ̀nà tó ń lọ sílé ìwé, ìjọ tẹ́bi apá kò ní jẹ́ gbogbo ìyẹn hàn lójú òun, á máa múra sí, á máa múra sí. Ìyẹn fi hàn pé ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ó jẹ́ kí inú wọn máa dùn sí nítorí nǹkan tó fẹ́ ni. Kì í ṣe pé kó wá máa ríṣẹ́ yẹn bíi pé, ah, ó ti sú mi gan jàre, ó ti ṣe kíní kan jàre. Àwọn aláṣeyọrí ẹ̀dá kò kì í ṣe bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹwàá, tó bá ti ṣe yìí tí mo kọ́kọ́ sọ ṣáájú, wàá rí pé àwọn kìnìyàn máa bẹ̀rẹ̀ sí tó ẹ lọ́wọ́. Tó bá ti wá tó ẹ lọ́wọ́, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ kí n tó sọ tẹ́lẹ̀kẹwàá yẹn. Mo sọ wípé kí ló jẹ́ ká máa ṣàṣeyọrí jura wa lọ? Àwọn kan ní ìpele ibi tó ń ṣàṣeyọrí dé, àwọn kan á tún pọ̀ ju àwọn kan lọ, àwọn kan á tún pọ̀ gan ju àwọn kan lọ. Ohun tó fà á ni pé tó bá tún ti wá dé ìpele tí wọ́n rò pé àwọn ń lé yẹn, wọn ò tún wá ní sinmi. Fún àpẹẹrẹ tẹ̀ẹ̀kan tí mo sọ̀rọ̀ nípa ẹnìkan tó ń fẹ́ láti gun ọkọ̀ bọ̀kún ọlọ́yẹ́, tí mo fi ọkọ̀ kan ṣàpẹẹrẹ wípé ká wá sọ pé ó lépa ẹ̀, ó ṣiṣẹ́, ó sapá, ó ṣakitiyan, ó tẹ̀lé àwọn nǹkan tá a sọ yìí, ó padà láǹfààní sí i. Ǹjẹ́ ló mọ̀ pé tó bá tún yá, á tún wá máa wo rẹ̀ pé, ah, kíní yìí mo tún fẹ́ tún upgrade. Òun lẹ́lẹ́kẹwàá, wá gbìyànjú láti tún máa upgrade.
Báwo ni wàá ṣe máa upgrade? Wàá túbọ̀ máa wà committed lórí ipò tó ti dé yẹn láti lè túbọ̀ wá nǹkan ìdàgbàsókè láti ṣàmúlò. Commit to constant improvement. Ńlẹ́lẹ́kẹwàá. Tó bá ti ṣe yìí, gbọ́ mi dáadáa. Àwọn tó láṣeyọrí, nǹkan tí wọ́n ń ṣe nìyẹn o. Òun ló ń jẹ́ kí wọ́n lè láṣeyọrí yẹn délẹ̀. Òun ló ń jẹ́ kí ẹ máa rí ẹlòmíì tó ti ń ṣàṣeyọrí, ó ti dé pele kan. Ah, lágbájá ó ti wá wà òkè báyìí o, ó ti ṣe báyìí o, ẹ kàn sí ó tún gbé ya sí i. Ó tẹ̀lé ẹlẹ́ẹ̀kẹwàá yẹn ni. Ẹni tí ò bá tẹ̀lé, ó ṣeé ṣe kó jẹ́ pé ojú kan ibi tó wà yẹn ló máa wà, tàbí kó tó wálẹ̀ gan, nítorí ipò ayé náà ń yí ni. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ló ti láǹfààní àti máa wo eléyìí. Àwọn philosophical program wa leléyìí tá a máa máa gbé wá fún yín, tẹ́yìn náà máa láǹfààní àti jàǹfààní nínú ẹ̀. Nínú ètò wa ọjọ́ míì, máa ṣàfihàn kinní kan fún yín tó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ nípa wípé kí ni tó yẹ kí n ṣe láti lè tún fi jẹ́ni jẹ́ pé wọ́n ò máa patronize mi, bóyá lẹ́nu iṣẹ́ kan ni, ẹnu iṣẹ́ kan tó wà. Torí kò síṣẹ́ téèyàn ṣe láyé tó o bá ti lóníbàárà, gbàgbé ẹ̀. Báwo wá lo ṣe lè ní oníbàárà? Báwo làwọn èèyàn ṣe máa fẹ́ ọjà rẹ? Wọ́n mọ̀ pé competitive world láwa yìí, oníkálukú ló ń gbé tiẹ̀ kalẹ̀. Ṣùgbọ́n wàá máa rí pé àwọn kan wọ́n ń sáré tẹ̀lé wọn, wọ́n ń sáré tẹ̀lé wọn, wọ́n ń ṣe tiwọn. Ah, ariwo wọn ní lọ́tùn, ariwo wọn lósì. Báwo ni wọ́n ṣe ń ṣe? Ṣé ó lọ́gbọ́n tán ń dá sí i? Tó bá di nínú ètò wa míì tá a gbé wá fún yín, wà láǹfààní láti mọ̀ lẹ́nu okòwò rẹ yẹn. Òun wò pé nǹkan ò lọ déédéé, ṣùgbọ́n fẹ́ mọ ọ̀nà tó yẹ kó o gbé gbà. Pàdé mi bọ́, kó o lè pàdé mi, kó o lè mọ̀ gbà tí a bá ti gbé jáde. Subscribe náà sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lójú YouTube yẹn. Tó bá ti subscribe, wá rí aago kan, notification bell. Tẹ notification bell yẹn, wàá á gbé àwọn list kan jáde. Tẹ all, ìyẹn ni pé gbogbo ìgbà tá a bá ti gbé tó wa jáde, kó máa jẹ́ kó o mọ̀ pa àti gbé tò náà jáde. Pé fẹ́lòmíì tó rò mẹ́ni tí yóò ṣe àǹfààní fún. Tèmi ní tiẹ̀ ní tòótọ́, pé fáwọn ẹlòmíì. Wàá dé pàdé mi padà lórí ètò nígbà tí n bá tó mú ọ̀tún wá fún wa lórí báwo ni mo ṣe lè ní oníbàárà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní oníbàárà. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan pè mí. Lónìí lónìí, ẹ tún ti gbọ́ o lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ sì tún ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó dìgbà kan ná lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ojúlówó ìsọfúnni. Ẹ máa subscribe, comment, share, like. Ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.